Tá a bá ń sọ̀rọ̀ King Dr. Saheed Òṣùpá, wọ́n máa sọ pé a máa overhype ẹ̀ ni. It's not hyping. Bọ́lọ́hun ṣe ṣe nìyẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Tẹ́ bá wo fídíò yìí, ẹ rí irú àpọ́nlé àti respect tí ọba orin tó fún Adéwálé Àyùbá. My question is this: nínú Fuji musician ní Nàìjíríà lẹ́nìí, èèyàn mélòó lẹ rò pé ó lè fún Adéwálé Àyùbá ní irú respect tí ọba orin tó fún Adéwálé Àyùbá yẹn? Ẹ tí mọ irú respect yẹn. Tẹ́ ẹ bá wo fídíò yìí látòkè láti bẹ̀rẹ̀ títí dé parí, ẹ mọ irú ọlá tí Saheed Òṣùpá tó gbé fún Adéwálé Àyùbá. Ẹ wá wo irú ìdùnnú àti ayọ̀ àti the joy. Ẹ wojú Adéwálé Àyùbá, ẹ wo irú ìdùnnú tó wà lójú Adéwálé Àyùbá. Today, at the end of the day, ó ní láti hug Saheed Òṣùpá. Ẹ wo, ẹ ṣáà ti mọ̀ pé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí channel yìí tẹ́ ẹ bá ti subscribe sórí channel yìí. Gist Entertainment ni. Ẹ jẹ́ ká jọ gbádùn.
Adéwálé o, ọ̀làwọ̀n tó lè ní onítùmọ̀ rẹ̀. Ẹ̀gbọ́n mi Adéwálé mi máa wà ọ́ Àyùbá. Òṣùpá ní ìmọ̀ ìmọ̀ra. Ẹgbẹ́ òṣùpá mi sáyé ní ìmọ̀ òní ní. Ọmọ bàbá sáyé ẹ̀jẹ̀ ẹ̀mọ̀ ìdúgbò. Àyìndé ògùn mi, bàbá mi òṣùpá. Bàbá alábàádá òní oníbùbá ìlò. Ariwo kọ́. Oníṣòkòtò omele alálùkìmbà. Àlùkìmbà orin tó jẹ́ tí ń pèsè. Agbẹjẹ lọ́la fi fújì sí ilẹ̀ lọ. Agbẹjẹ lọ́la ó fi fújì sí ilẹ̀ lọ. Agbẹjẹ lọ́la fi fújì sí ilẹ̀ lọ. Adéwálé o, ọ̀làwọ̀n tó lè ní onítùmọ̀ rò. Ọba ìgbà gbogbo ọjọ́ pẹ̀lú oṣù. Ṣèkà ẹ̀ báyìí fi sálùjọ́ ọ̀nà rẹ̀. Ṣèkà báyìí fi sálùjọ́ ọ̀nà rẹ̀. Ṣèkà ẹ̀ báyìí fi sálùjọ́ ọ̀nà rẹ̀. Ọlọ́lá Adébàdà Bàrúsá ti ní ìwà. Ó bọ̀ fàgbà, ó ṣe dáadáa sọ́gbọ̀n kéékèèké. Ọlọ́run torí ìdí èyí fi sípò ní ìdẹ̀ra. Torí èyí ó fi sípò ní ìdẹ̀ra. Torí ìdí èyí fi sípò ní ìdẹ̀ra. Lọ́wọ́lọ́wọ́ lọ́jọ́ ń sọ pé ìmísí Àyìndé ogun òkú mísíkàlì ó tún mi. Ìmísí Àyìndé ogun òkú mísíkàlì ó tún mi. Àyùbá ìmísí Àyìndé ogun òkú mísíkàlì ó tún mi. Ìmísí Àyìndé ogun òkú mísíkàlì ó tún mi. Ó sì wà lẹ́sìstẹ̀ǹsì tó bá ṣì nígbàgbọ́. Ó sì wà lẹ́sìstẹ̀ǹsì tó bá ṣì nígbàgbọ́. Bàrí àpè ẹ̀wọ̀ lójijì tó bá gbà fún bàrí. Àpè ẹ̀wọ̀ lójijì tó bá gbà fún bàrí o. Adéwálé ìmísí Àyìndé ogun òkú mísíkàlì ó tún mi. Ìmísí Àyìndé ogun òkú mísíkàlì ó tún mi. Àwọn ọmọ Bàrúsàtì bàbá mi Àyìndé. Bàrúsàtì bàbá mi Àyìndé. Àwọn ọmọ Bàrúsàtì bàbá mi Lójúmọ́. Ayé ò lè jó tán torí má lò lójó tán. Wọn ò lè jó tán torí má lò lójó tán. Creativity tó bí fújì ò ní jó tán. Originality ló mú fújì dádúró. Dynamism ló máa yóò máa gòkè sí. Ṣadéwálé Àyùbá Adéwálé Adéwálé Àyùbá Adéwálé. Lórí sọ pé Bọ̀nsúwé Fújì and gone tech.
Traditional music.
Lórí London song. Is a song for music lovers all over the world. Is a song for music lovers all over the world. Lórí sọ pé Bọ̀nsúwé Fújì and gone tech. Traditional music lady London song. Is a song for music lovers all over the world. Is a song for music lovers all over the world. Oṣàdéwálé Àyùbá Adéwálé Adéwálé Àyùbá Adéwálé. Sọ̀rọ̀ àti kúnira tí ó sọ̀rọ̀ àti ìkúnira.
Ẹ má gbàgbé láti click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share.